Ẹ̀yin obìnrin kan, ó dàbí pé ayé ń ṣe yín. Ó dàbí ni pé ogun ìdílé ń bá yín jà. Àìmọye àwọn obìnrin tó wà ní títì tó ń rìn gbèrègbèrè, tí wọ́n ń sunkún, tí wọ́n ríyàn ṣe pé pẹ̀lẹ́ sọ wọ́n ló tó. Àìmọye ọkùnrin tó wà níta, obìnrin tó wà níta tí wọ́n ò rí ọkùnrin bá wọn gbé bùkátà wọn. Àìmọye obìnrin tó wà níta tó jẹ́ wípé wọn ò tiẹ̀ rọ́kùnrin sọ fún wọn wípé "I love you" láàrin ọ̀sẹ̀ kan. Ọ̀pọ̀lọpọ̀ yín máa rí ọkùnrin tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí yín. Àwọn ló ara mọ́tò fún yín, á tún á fún ẹ̀ mọ́tò fún yín, á bá yín san insurance, á bá yín ṣe gbogbo ẹ̀. Ìmí àsanwó ilé, àsanwó school ọmọ. Àwọn wèrè kan máa sọ fún mi sí pé responsibility ẹ̀ ni. Àwọn tí wọn kì í ṣe ṣé kò ń ṣe responsibility wọn? Bó bá ní ọkọ tó bá ń wojú ẹ, tó ń bẹ tọ́jú àwọn ọmọ ẹ, tó ń tọ́jú ilé, tó ń tọ́jú, tó ń ṣe gbogbo ẹ̀tọ́ ẹ̀ lórí ẹ̀, ó yẹ kó respect ẹ̀. Ó yẹ kó máa bọ́ ni. Lẹ́yìn tó bá bọ́ lọ́hùn tán, òun lò ṣàkejì tó yẹ kó máa bọ́. I'm telling you, torí pé kò wọ́pọ̀ nínú àwọn ọkùnrin tó ń ṣe. Àwọn wèrè kan máa ní ẹ ṣe mo ṣe máa bọ́, ṣe bí responsibility ẹ ní. Tó bá wù ó lè má ṣe. Tó bá ní ṣe, tọkùnrin ò bá fẹ́ wà responsible, kí ló lè ṣe sí? Wàá kọ̀, wàá rant, wàá pariwo, wàá sọ oríṣiríṣi ni, kò sí nǹkan tó lè ṣe sí. So tọkùnrin bá choose láti wà responsible, mo fi ìpò yẹ ká tẹ̀ máa fún wọn ní kudos. Mo fi ìpò yẹ ká máa mọ̀ fún wọn. Mo fi pé irú àwọn ọkùnrin yẹn gan, ó yẹ ká jẹ́ kí wọ́n lè máa jèrè ọ̀rọ̀ lára wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tọkùnrin bá wà responsible, tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yẹ ká tẹ̀ jẹ́ kó máa feel like a man lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Yẹ ká máa jẹ́ kó máa feel pé òun wà ní ipò authority lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Yẹ jẹ́ ká máa fi àyè lẹ̀ wípé òkè ọkùnrin ni. Kò ọkùnrin tó bá wà responsible, kò ṣe gbogbo ìgbà náà ló máa sọ ẹyọ kan tá máa fún ní mẹ́ta. Kò ń ṣe gbogbo ìgbà náà ló máa sọ half tá máa fẹ́ ẹyọ kan lé. Tọkùnrin bá wà responsible, tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀, ó yẹ kó lè command respect. Nǹkan tó bá ti lè mú wa tí ìyá tó ń bọ́ wa nígbà àwọn ìyá wa àti àwọn bàbá wa tán lè sọ̀rọ̀ sí wa tá a lè dá padà fún wọn, ọkùnrin tó bá ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí obìnrin, ó yẹ kẹ́ jẹ́ kó lè máa jèrè ọ̀rọ̀ lára yín lẹ́ǹkankan. Mi sọ pé kó nà yín o, mi sọ pé kó gbé yín ṣépè o, bẹ́ẹ̀ àwọn ọ̀rọ̀ míì wà tọkùnrin tiẹ̀ fi máa sọ tí a kò fẹ́ á fẹ́ fi ṣàbùlera pọ́kùnrin lòun, tí wàá dẹ̀ fojú wò pé yes, ọkùnrin ni lóòótọ́. Kò wọ́pọ̀, kò ṣe gbogbo ọkùnrin lọkùnrin. Ẹ̀mí ìkọ̀ ló kó lábẹ́, wọn kì í ṣọkùnrin bọ̀. Èyí tó bá lóko lábẹ́, tó dẹ̀ tún ń hùwà ọkùnrin, ẹ jẹ́ ká máa gbé fún wọn, ẹ jẹ́ ká máa pọ́n wọn lé, ẹ jẹ́ ká máa respect wọn. Ẹ má jẹ́ ká máa tójú wọn mọ́lẹ̀. Ẹ má jẹ́ kó fún wa lẹ́yọ ọkọ ká fún wọn ní mẹ́rin. Ẹ jẹ́ kó tiẹ̀ máa lè máa jèrè ọ̀rọ̀ lára wa lẹ́ẹ̀kankan ní àwọn ọkùnrin tó bá wà responsible, tí wọ́n ń ṣẹ̀tọ́ wọn. Ẹ jẹ́ ká máa pọ́n wọn lé. Kò ṣe gbogbo ìgbà náà lọ máa sọ̀rọ̀ sí wa táwa máa fẹ́ fún wọn padà. Ìmí ìkọ́kọ̀ ẹ tó sọ ehe báyìí, if kó má lówó lọ́wọ́, ọkùnrin tó bá ràn ẹ́ lọ́wọ́ láti pé ó rán ẹ lọ sí school, àbí ó fi ẹ́ lọ́kàn balẹ̀, tí ò wà lé ẹ láyà, ó yẹ ká tiẹ̀ fún wọn ní ọ̀wọ̀ yẹn, because tó bá wà lé ẹ láyà, tí ò bá jẹ́ kó lọ sí yunifásitì, tí ò bá jẹ́ kó lọ sí school, ó lè má lè get nǹkan tó get. So tọkùnrin bá fi ẹ́ lọ́kàn balẹ̀, tó ń jẹ́ kó ṣe tiẹ̀, ó yẹ ká regard wọn. So ká pèlè tí pé ọkùnrin tó tún wá ń ṣe ẹ̀tọ́ ẹ̀, tó ń tọ́jú ẹ gẹ́gẹ́ bí ọkọ, tó dẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ, jẹ́ kó máa jèrè. Ta ló tún máa jèrè ọ̀rọ̀ lára ẹ bí òun ṣe òun? Àbẹ́yìn obìnrin kan, àbórí yín ti yí ni? Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀gá tẹ̀ ń ṣe sàṣàṣàṣà fún lọ́fíìsì, ọ̀gá tẹ̀ ń gbé folder tẹ̀ máa gbọ̀gbẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ níwájú ẹ̀, ọkọ yín lù pa. Ọkọ yín ò ń ṣẹgbẹ́ ẹ̀ lọ́nà kọnà. Ẹ dẹ̀ máa ṣe sàṣàṣàṣàṣàṣà. Ẹ sáré lọ mú cup, ẹ lọ ṣe tíì, ẹ lọ ṣe coffee, ẹ fi tíì, ẹ gbé ọ̀gá, ọ̀gá, ẹ máa gbọ̀n bí ẹyẹ ilé ṣùbáìnà lẹ́yìn wọn. Ọkọ yín ò ń ṣẹgbẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín, pásítọ̀ tẹ́ ń respect, okó tó wà lábẹ́ pásítọ̀ yín kò tó kó tó wà lábẹ́ ọkọ yín. Pásítọ̀ tẹ́ dẹ̀ ń respect, kò sí bùkátà tó lè bá yín gbọ́ nínú ilé. Bí ọkọ yín á bá yín gbọ́ bùkátà, ọkọ tó ń bá ẹ gbọ́ bùkátà, ọkọ tó ń tọ́jú àwọn wèrè kan ní ẹ ṣé kò yẹ kankan jẹ tó ṣe yín kò ṣe right ẹ. Ṣé gbogbo ọkùnrin tó ní tó mọ̀ pé right ẹ, ṣé gbogbo wọn ló ń tọ́jú ọkùnrin, ló ń tọ́jú ilé, ló ń tọ́jú bùkátà? Tí ọkùnrin bá ń tọ́jú ilé, ẹ jẹ́ ká máa ṣe dàsánkátà fún wọn, ẹ jẹ́ ká máa gbóríyìn fún wọn, ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ máa jèrè ọ̀rọ̀ lára wa díẹ̀díẹ̀ lẹ́ǹkankan. Mi ní jíjèrè ọ̀rọ̀ pé kí wọ́n lù àbí kọ́ kìpọ̀n rí ìyá láyà fún ẹ̀bọ. Kò sí ṣe pé kọ́ pé "Shut up", kíwọ náà sáré dá padà. Wàá tiẹ̀ dá séré, wàá dá séré.
Wàá dá sí yẹ̀yẹ́. Tọkùnrin náà, ọkùnrin náà máa mọ limitation ẹ̀. Àwọn ọkùnrin tó bá ti ń tọ́jú ilé, tó tọ́jú àwọn ọmọ ń gbà mí, wọ́n máa ń wà responsible. Wọ́n kàn lè má lóko. Wọ́n bá lóko gan, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ la máa fi bá wọn sọ. Kò ṣe gbogbo ọkùnrin ló wà responsible tó ń tọ́jú ilé fa. So ọkùnrin tó bá ti ń tọ́jú ilé, tó ń ṣe bàbá ọmọ, tó ń ṣe bó ń ṣe ọkọ aya, ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fún wọn. Ẹ jẹ́ ká máa tiẹ̀ jẹ́ kó jèrè ọ̀rọ̀ lára wa díẹ̀ lẹ́ẹ̀kankan. Ẹ má jẹ́ ká máa fi gbogbo ìgbà gbó wọn lẹ́nu. Ẹ má jẹ́ ká máa fi gbogbo ìgbà gbó mọ́ wọn bí ajá. Ẹ má jẹ́ ká máa fi gbogbo ìgbà gbó mọ́ wọn bí ajá. Ẹ má jẹ́ ká máa fi gbogbo ìgbà sọ wípé tó bá ṣe ẹyọ kan, á fún wọn ní mẹ́rin. Ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ wípé ọkùnrin ni wọ́n. Ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ yẹn wọ̀ wọ́n. Ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ wípé baálé ilé ni wọ́n. Ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ wọn yẹ̀ wọ̀n wọ́n, torí pé wọ́n ṣèṣe baálé ilé, wọ́n ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọkùnrin. Wọ́n dúró gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí ẹni tó ní okó lábẹ́, tó dẹ̀ ń ṣètọ́jú lórí àwọn ọmọ àti lórí ìtì àti lórí inú ilé. Baálé ilé ni wọ́n. Ẹ jẹ́ ká fún wọn lọ́wọ́ yẹn. Ẹ má jẹ́ ká wà àṣà ìwà obìnrin wèrè, ìwọ obìnrin burúkú, ìwọ obìnrin pa mí kú sórí bẹ́ẹ̀ ọsọ́kọ, ìwọ obìnrin wàá lù mí pa lẹ́ni. Ẹ má dẹ̀ jẹ́ ká wùwà obìnrin bá mi pa kùnàkùnà. Ẹ má jẹ́ ká máa fìtìná tí àwọn ọkùnrin tó bá ń tọ́jú wa, nítorí pé kò ṣe gbogbo ọkùnrin ló ń tọ́jú obìnrin. Kò ṣe gbogbo ọkùnrin ló ń tọ́jú obìnrin. So ọkùnrin tó bá ti ń tọ́jú obìnrin, tó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ ẹ̀, ẹ̀yin wèrè kan tẹ́ bá mọ bẹ́ ṣe máa sọ̀rọ̀ lórí platform mi, tẹ́ bá lọ sọ pé ṣèbí right ẹ̀ ní láti tọ́jú, mo mọ̀ pé àwọn ọkùnrin wèrè kan wà tí wọ́n tó jẹ́ pé wọ́n mọ̀ pé right wọn ni. Ọmọ kan pè mí lánàá, ọmọ 12 years, ó ní kí báwọn bá bàbá òun sọ̀rọ̀. Ó ní tóun bá lọ kí bàbá òun, bàbá òun á fi bàtà 200,000 wọn àfàṣọ. Ó ní ṣùgbọ́n kò ní sanwó school, kò ní ra kíní lunch fóun. Ó ní kí n jọ kí báwọn bá bàbá òun sọ̀rọ̀. Mo lókè, fún mi ní nọ́mbà bàbá ẹ̀. Ẹni ọkùnrin míì wà tí jẹ́ pé aṣọ jọ lójújú kó tọ́jú ìyàwó àtọmọ lọ. Bẹ́ẹ̀ ọkùnrin tí jẹ́ wípé ó tèpè láti tọ́jú ìyàwó àti ọmọ àti inú ilé, tí ò fi ní ẹ lára, ó yẹ kó o ronú, kó máa wò báwọn ọkùnrin wèrè míì wà tí wọ́n máa ń ní ìyàwó wọn lára, tí wọ́n dẹ̀ ní tọ́jú ọmọ, tí wọ́n ní tọ́jú ìyàwó. Ó yẹ kó o ronú, kó mọ̀ pé àwọn ìyàwó kan wà tí wọ́n ò lè ní aṣọ rẹ̀ lórí ìkọ́ lọ́dọ̀ ọkọ wọn. Ó yẹ kó ronú pé àwọn ìyàwó kan wà tí wọn ò lè sọ pé ìgan odidi aṣọ méjì rèé tí ọkọ mi rà fún mi rí. So tó bá rí ọkùnrin tó ń ṣojú, tó ń ṣẹ̀yìn, tó ń tọ́jú ẹ, ó yẹ kó lè máa jèrè ọ̀rọ̀ lára ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bóyá tínú bá ń bí, kó máa mọ̀ fún. Tínú bá ń bírú ọkùnrin náà, máa mọ̀ fún ní baálé ilé. Jẹ́ kí má máa jẹ́ kí ẹnu ẹ kó máa gbẹ̀yìn sírú ara ọkùnrin bẹ́ẹ̀. Jẹ́ kí ẹnu tí ọkùnrin yẹn kó gbẹ̀yìn sí ẹ, jẹ́ kó dáṣẹ́ lé ẹ pa. Má jẹ́ kí ẹnu ẹ kó gbẹ̀yìn sára ẹ̀. Mi ì sọ pé kí wọ́n nà yín, torí pé wọ́n ti ń tọ́jú yín. Mi ní kọ́ kìpọ̀ rí ìyá láyà yín fún yín bẹ́ẹ̀. Irú ọkùnrin yẹn tó bá lè sọ fún ẹ pé ó tó, ó yẹ kó lè jẹ́ kó tó, torí pé kò fi ara ẹ̀ wọ́lẹ̀, kò dẹ̀ dúró nídúró ẹni tí ò wà responsible. So tó bá ń sọ̀rọ̀ lọ, tó bá tí ọkùnrin yẹn bá ń sọ pé ó tó, ó yẹ kó jẹ́ kó tó. Tó bá ń jà bí tó ń ṣe kíní kan, tí irú ọkùnrin yẹn bá rìn débẹ̀, ó yẹ kó máa pọ́nlé, kó máa fún níyì ni, nítorí pé ọkùnrin kò ṣe gbogbo ọkùnrin ló ń ṣe. Ẹ̀yin obìnrin àjàràbùkà, ẹ̀yin obìnrin tó rí yín, ẹ̀yin obìnrin míì tó rí yín ti yí tí ẹ pé ọṣẹ tẹ́ ẹ̀ ń fi sórí ò jẹ́ kó rí yín pé mọ́. Kó ẹ jẹ́ ẹ lọ mọ̀ lẹ́ni pé kò ṣe gbogbo ọkùnrin tó ní owó lọ́wọ́ gan ló wà responsible. So tó bá ní ọkùnrin tó ń struggle, tó dẹ̀ ń tọ́jú ẹ̀, tó ń tọ́jú àwọn ọmọ, fún lọ́wọ́ tiẹ̀, jẹ́ kó lè jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Nígbà míì tínú bá ń bí, nígbà míì tínú bá ń bí gan, dákẹ́. Bí ọkùnrin yẹn ṣe ń gbìyànjú láti tọ́jú ẹ, ìwọ náà gbìyànjú láti máa fún níyì. Bó ṣe ń gbìyànjú láti jẹ́ olórí ilé àti baálé ilé, ìwọ náà gbìyànjú láti maintain position ẹ̀ àti position ẹ̀ nínú ayé ẹ̀, nínú ayé àwọn ọmọ ẹ̀. Gbìyànjú láti fi position ẹ̀ as baálé ilé lẹ̀, láti maintain ẹ̀, as long as tó ń gbìyànjú láti jẹ́ baálé ilé lórí àwọn ọmọ, lórí ìwọ, lórí gbogbo nǹkan tó jọmọ́ ẹ, tí ò dẹ̀ jẹ́ kíyà jẹ. Ìwọ náà gbìyànjú, nígbà tó bá pa àṣẹ baálé ilé, jẹ́ kí àṣẹ baálé ilé yẹn kó máa múlẹ̀ nígbà míì. Nígbà tó bá ń bínú, má sọ wípé ẹnu tiẹ̀ ló máa gbẹ̀yìn sí lára. Jẹ́ kẹ́nu ẹ lè gbẹ̀yìn sí ẹ lára. Jẹ́ kí ẹnu ẹ lè gbẹ̀yìn sí ẹ lára. Mi ní kó nà ẹ́ bọ̀. Tọkùnrin bá ń bínú, tó mọ̀ pọ́kùnrin tó wà responsible, kò sí nǹkan tó cost ẹ̀ náà. Tọkùnrin bá ń bínú, kò forúkọ oríkì ẹ̀ pé, "Àlàbí, báwo ni? Má bínú, má bínú, Àlàbí, jọ̀ọ́.
Kí ló dé? Kí ni mò ń ṣe fún ẹ? Ó tiẹ̀ lè dá sí yẹ̀yẹ́ pé àgbàyà ní àgbàyà ní ẹjọ́, ṣé nǹkan tó yẹ kó wá máa bínú sí nìyẹn? Jọ́ lọ jọ́. Torí pé ọkùnrin tó bá ń tọ́jú èèyàn, tó ń fúnyàn ní ìfẹ́, tó ń tọ́jú èèyàn bí obìnrin, tó ń tọ́jú ọmọ èèyàn bí bàbá èèyàn, láti jẹ́ kó tó àṣẹ ilé ẹ̀ pa. Tọkùnrin bá wà responsible, ẹ fún ní chance kí kó tó àṣẹ ilé ẹ̀ pa. Tó bá jọkùnrin àjàràbùkà tí ò wà responsible, ó lè treat ẹ̀ bó ṣe wù ẹ́. Bẹ́ẹ̀ tọkùnrin bá wà responsible, tó ń tọ́jú ẹ, tó lè fọwọ́sọ̀yà pé ọkọ ni, kò ṣe ọkọ, torí ọkọ wà, ọkọ wà. Àwọn ọkọ làwọn tó ń tọ́jú ọmọ, tọ́jú ilé, tọ́jú ìyàwó. Àwọn ọkọ, àwọn náà kọ̀ wà ṣáá bí aláìsí. Tó bá wá tọ́nà bá fún ẹ ní ọkọ, jẹ́ kẹ́nu ẹ gbẹ̀yìn sí ẹ lára lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ṣe bí a fẹ́. Tó bá bínú, calm fún. Tó bá bínú, kì í lóríkì ẹ̀. Tó bá bínú, fìfẹ́ wọ̀n sí fún. Tó bá bínú, níwọ̀n ìgbà tó sì ń ṣe ẹ̀tọ́ ẹ̀, jẹ́ kó máa kí ẹsẹ̀ ẹ̀ máa múlẹ̀ gẹ́gẹ́ bí baálé ilé. Má gba ọ̀rọ̀ mọ́ lẹ́nu, má jẹ́ kọ́rọ̀ ẹnu ẹ̀ kó sí lára, nítorí pé òógùn ẹ̀ ló fi ń tọ́jú ẹ̀. Àwọn wèrè tẹ́ ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ lórí platform mi, tẹ́ bá lọ sọ fún mi pé ṣé right ẹ̀ ni, kò ṣe àwọn àìmọye ọkùnrin tó ní tí ò kí ń tọ́jú. Èyí tó bá ti tọ́jú, kó máa bẹ orí ẹ̀, kò dẹ̀ rọra máa mọ bó ṣe máa máa tu orí ẹ̀, tó máa máa tu orí ẹ̀, tó máa máa tu orí ẹ̀, tí wàá máa pet ẹ̀. Tó bá bínú, wàá calm ẹ̀. Tó bá bínú, wàá fi lọ́kàn balẹ̀ gbà. Tó bá ń bínú, wò ní bínú, wàá ṣọmọlúàbí fún. Ìjọ tó bá ń bínú, wàá fi òbò rẹ̀ tẹ́ lóru, wàá fún lóúnjẹ gidi, wàá bẹ́ẹ̀. Irú àwọn obìnrin, àwọn ọkùnrin yẹn, ṣe pẹ́pẹ́ furu fún wọn, kúnlẹ̀ kó bẹ́ẹ̀ sómú ní kó forgive ẹ. Kò sọ́kùnrin tó bá fún ní regard bẹ́ẹ̀ yẹn torí ẹ̀ máa dàrú. Pàápàá ọkùnrin tó bá ń ṣe ọkọ lórí ẹ̀, tó dẹ̀ ń ṣe lórí àwọn ọmọ ẹ̀, ó deserve respect. Ire o, ó dàbọ̀.